Aṣojú Ọlọ́run. Bí ó ti ṣe wá ṣubú, aṣojú Ọlọ́run. Ẹni tọ́lọ́run gbé dìde tẹ̀yìn pé kó ṣubú. Bí ó ṣe wá ṣubú, aṣojú Ọlọ́run. Ah! Mo wà 200 surprise nígbà tí wọ́n ń send live Ológun Dúdú níbi títí ń wí kátàkátà tí ń wòtòwòtò. Mo rò pé Ológun Dúdú mọ́ ògógóró. Ṣebí Yorùbá ní tí wọ́n bá rán ní sẹ́ẹ̀rú, àmọ́ fi tọmọ jẹ́. Ológun Dúdú, bàbá Suebebe tí wọ́n sọ pé àwọn family ẹ̀ ránṣẹ́, bàbá Suebebe Ológun Dúdú tó láwọn ọmọ rẹ̀ ránṣẹ́, bàbá Suebebe tó níyàwó ẹ̀ ránṣẹ́, ṣé Suebebe tí gbogbo family ti gbàgbé lójú ayé ẹ̀, Suebebe táyà kẹkẹ tọmọ kẹkọọ ọ̀rẹ́ tiẹ̀ lójú ayé ẹ̀ ló ní àwọn ẹbí yẹn rẹ̀ níṣẹ́? Bàbá Suebebe, Ọlọ́run bá ní foríjì yín, mójú kúrò ní láìpẹ́ ẹ̀. Suebebe tó ń gẹ́gẹ́ bóde síta, tó ń gẹ́gẹ́ sọ ipò ọ̀nà ní ìyàwó òun, ọ̀nà ní ọmọ, tó ń gẹ́gẹ́ kà tí ń tọrọ àforíjì lójú ayé ẹ̀. Ológun Dúdú, sọyẹ kí wọn náà wà ń di àbòsí. Àwọn aṣáájú rẹ tí wọ́n ké ewì lánàá, wọn ò fàbòsí kéwì. Ológun Dúdú, kí ló fẹ́ gbà níbi rádaràdà ránrán òsì tó ń dáwọ́ yìí? Ológun Dúdú, wàláì tó àbára ẹni sọ fún ọ, òsì ló ń dáwọ́ yìí. Àwọn nǹkan kan wà, àwọn ìgbésẹ̀ kan wà, àwọn ìrìn àjò kan wà tó yẹ pé téèyàn bá rìn, ìbínú Ọlọ́run yóò bá pàdé. Kò dẹ̀ sí bẹ́yẹn ṣe lè wò ó tó tí ẹ bá ìpàdé ìbínú Ọlọ́run tí ẹ tánu. Suebebe tó kú láyé, tíyàwó rẹ̀ ń sọ yín pé ọmọ kankan ò gbọ́dọ̀ lọ́bẹ̀, tíyàwó rẹ̀ sọ fún àkọ́bí ẹ̀ pé ń kọ́ lọ́mọ nítorí pé ó débi òkú Suebebe ni wọ́n bẹ̀rẹ̀ pé wọ́n bá gba 21 million. Ológun Dúdú, èlò lówó tí ẹnu owó tí ẹ gbà fún Suebebe nígbà tí wọ́n gbọ́ fún Suebebe? Ológun Dúdú, ṣebí wọn náà lẹ́jẹ̀ lọ́rùn, èlò lówó ẹ? Ta lọ́rùn ń sẹ́ wèrè? Tẹ́ ẹ bá ti fẹ́ trend, tẹ́ ẹ fẹ́ ní followers, ẹ wà máa lọ dá sí tí ọkàn yín ìtẹ́ bí àtàrà tẹ́lẹ̀ kankan ọ̀rẹ́ yín ọwọ́ agbélérí ọfẹ́ máa fi family ẹbí, family Suebebe, ẹbí Suebebe, ọfẹ́ máa fi wọ́n victimize ìgbésí ayé Àgbàlá Gabriel. Ológun Dúdú, ẹ máa gbọ́ ohun tó Ológun Dúdú wí o, ẹ máa gbọ́ kátàkátà tí ń wí o. Ẹ gbọ́ kátàkátà tí ń wí.
Bèbè wọ́n béèrè pélé bàbá wọn kọ́ o.
Ilé bàbá wọn ń kọ́lé lọ́wọ́.
Wọ́n dájọ́ sí kọ́. Àgbàlá Gabriel ọ̀rọ̀ rẹ o. Ológun Dúdú ti wọ̀lú tìkanra tìkanra. Mo dé togun togun.
Ta ló fẹ́ kẹra mọ́? Ogun wo lógun wèrè tó fẹ́ jà? Nígbà tára bàbá Suebebe ọ̀yá ṣẹ̀bọ̀n rẹ̀, gbogbo àwọn ẹbí tó ní wọ́n béèrè dúkìá, níbo làwọn wà ńgbà náà? Ológun Dúdú, àwọn ìyàwó tó ní wọ́n rán ṣiṣẹ́, níbo ni wọ́n wà ńgbà ara Suebebe ọ̀yá? Ológun Dúdú, àwọn ọmọ Suebebe tó ní wọ́n rán ṣiṣẹ́, níbo làwọn ọmọ rẹ̀ wà nígbà tára bàbá wọn ọ̀yá? Àwọn kàmá wà sákàfíìsì dátì. Ẹ wò gbogbo ẹ̀yin ìwèrè yìí, ẹ jẹ́ kí n tí ò yé yín kó yé yín. Wàkọ́lá Rasulullah sallallahu alayhi wa sallam, ànábì tí kí àtọ̀là ń bẹ́ fún sọ báyìí pé àwùkà máa wà sákàfíìsì dátì, ẹni tó bá dúró tiẹ̀ nígbà tó lè mú ọlọ́mọ ìyá rẹ̀, tó bá jẹ́ pé mùsùlùmí ló dúró tì wá kìrìsìtẹ́nì nígbà tó lè mú ọmọ ìyá rẹ̀ nu, tó bá jẹ́ pé kìrìsìtẹ́nì ló dúró tì wá mùsùlùmí nígbà tó lè mú ọmọ ìyá rẹ̀ nu.
Àwọn kàmá wà ṣàkàfi sí dàtì. Nígbà tara sún èbèbè ọ̀yá, ìwọ ológun dúdú tó ń rìn gbẹgbẹ wèrè kiri, níbo ni wọ́n wà? Owó tó ń pé wọ́n dẹ́mú sún èbèbè tó ní ẹni ọmọ kan máa ṣèwádìí rẹ̀, èló lówó tiẹ̀ ń bẹ̀? Tí wọ́n bá ti ẹ̀rọ oníṣẹ́ ẹrú, ológun dúdú, ọyẹ ọ̀fọ̀ ọmọ jẹ́ ọ kì í sọ ọmọdé ṣe bó ní mẹ́mórì. Kí ló dé tí gbogbo yín ń dúró dúró àti ba àti máa bùkátà pẹ́ tó ti gabọ̀ ni ó ṣe jábọ̀? Kí lè fẹ́ gbà níbi kẹ́ ẹ máa gbìyànjú àti dín iyì ẹni tọ́lọ̀ fún yìí kù? Àwọn ẹbí Suebebe, ṣé wọ́n rí nígbà tágbàlá Gabriel lọ bá tára rí ọ̀yá, tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tíátà gan sọ pé àwọn òròyìn kò ti kú? Àwọn ọmọ rẹ̀ sí wọ́n rí, àwọn ìyàwó rẹ̀ sí wọ́n rí. Ókè, dúkìá lọ́wọ́ akẹ́kọ̀ọ́ tí wọ́n ń wá, ẹ lọ béèrè dúkìá ọkọ̀ bàbá rẹ̀ tí wọ́n pín f'Àgbàlá Gabriel. Ìwọ ológun dúdú, táwọn kan bá tiẹ̀ pè ọrú rẹ̀, ewì ṣe lọ́kàn, ṣé ìbára ẹni ló kọjá ṣe lọ́kàn? Alájà fọlọ́sọ, ìwọ ológun dúdú yìí, ó ṣe bọ́ọ̀nù mọ́tò, bó sì gbèjẹ́ pọ́kadà lógùn ní àbí kẹ̀kẹ́, kó wá lọ rí Àgbàlá Gabriel àti pé ta lọ́rùn oníṣẹ́. Alábòsí ni ó, ìkà ni ó, jìbìtì ni ẹ. Àbòsí ni ta lọ́rùn oníṣẹ́. Àwọn ọmọ bàbá Suebebe sóòdì ni wọ́n ni. Ìyàwó wo síyàwó tó ń gẹ́gẹ́ tó pé àyè ni ò sí ìbá ti pọ́kọ ẹ̀ dànù, àbíyàwó tó sọ fún àwọn ọmọ ẹgbẹ́ wọn gbọ́dọ̀ débi òkú ọkọ òun, tó sọ fọmọ tó lọ ọbẹ̀ kó ń kọ lọ́mọ. Ẹ máa gbọ́ lókun dúdú o.
Dúdú ti wọ̀ lú tọ̀kọ̀tọ̀kọ̀. Àgbàlá Gabriel, Àgbàlá Gabriel, alàgbà Gébú, ó yẹ ká ẹ fún wa lálàyé ìbéèrè yìí. Àwọn ọmọ àwọn ẹbí Suebebe àtàwọn ọmọ Nàìjíríà ní tilé toko. Ẹ wá.
Ọmọ Nàìjíríà wo lọ́rùn oníṣẹ́? Ìṣẹ̀dá àwọn ọmọ Nàìjíríà ó bi ọ́ léèrè, ta lọ́rùn oníṣẹ́? Ọmọ Nàìjíríà wo lọ́rùn oníṣẹ́ ológun dúdú? Ọmọ Nàìjíríà, ìjọba ṣèjọba lọ́kọ́lé fún Suebebe ni? Àbí sí owó tí Àgbàlá Gabriel ná, ṣèjọba ló fún ni? Ṣé gómìnà kan ló fún ni, àbí president kan ló fún, àbí kánsílọ̀ kan ló fún, àbí ọ̀nàrẹ́bù kan ló fún? Ọmọ Nàìjíríà wo lọ́rùn oníṣẹ́ ológun dúdú? Ọ̀rọ̀ rí odùn mi ná, torí pé bó o ṣe máa ń sún wájú ló ń sún ẹ̀yìn. Tí wọ́n bá tiẹ̀ wá ń lòdù ẹ, mo ní gbogbo ọ̀nà tẹ́ ń gbà fìtìmẹ́sì Àgbàlá Gabriel yìí, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀sìn ní ọ̀tọ̀ nídájọ́ ọbẹ̀ ọkẹ́. Nígbà tí iná ti mú ìdí nì ti ń kú, ìwọ ológun dúdú náà tó fẹ́ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ fẹ́ dojú ìjà kọ lọ́hùn. Àwa lóde togun togun tọkọtọkọ, ẹ máa gbọ́ dey play. Ológun dúdú, rìsíìtì owó tiẹ̀ tó fi sẹ́ndì owó sí bàbá Suebebe, ẹnì kan kọ́kọ́ mú jáde. Àwọn ọmọ Nàìjíríà wa gẹ́gẹ́ sàlẹ̀ jẹ́. Ológun dúdú, aláìmọ̀tọ́kàn ni ó ti faná lé kókó. Ọ̀rẹ́ ní pè ọ́ lóde mọ́, ọ̀rẹ́ ní pè ọ́ lágbo mọ́, ọ̀rẹ́ wì kọ́ mọ́. Ayé aláyé ló kù tó ń ronú pọ̀ fẹ́ máa bàjẹ́, èèyàn ló kù tó ń ronú pọ̀ fẹ́ máa bà ló kọjá. Kí l'Àgbàlá Gabriel gan rà lọ́wọ́ yín náà? Arákùnrin Gabriel àtẹwọ́ lọ́ba làkọ̀mẹ́ ní ọkọ̀ àfàgbàdà ní àsín ìlànà nọ́ọ̀sì tẹ́sítà bídìkùlù báwùn mú wàtọ́ làmọ̀sá bàdálẹ̀ ìsánì ìsánì. Ọ̀rọ̀ Kùránì ni arákùnrin tẹ̀lé pé máa ṣe dáadáa sáwọn ènìyàn. Dáadáa náà lẹ́ ń sọ dìbì. Ìwọ ológun dúdú, ìwọ náà wo bó ṣe ń dera rẹ tó ń túra rẹ. Báwọn kan bá tiẹ̀ wá ka bad story fún ọ, ẹbọ yẹ kọ́pọ̀lọ́ tí ó pé kọ́ ọmọ ntọ́kàn.
Ṣebí gbogbo àwọn tí wọ́n ń kéwù wọn lórí wọn máa ń pè ní ìwọ ológun dúdú, kí ló tọ́ ọya aláìmọye tọ́kẹ̀ ti faná lé koko. Ọmọ Suebebe àtìyàwó rẹ̀ àtẹ̀bí ẹ̀ tí ń béèrè dúkìá lọ́wọ́ Àgbàlá Gabriel tí ẹnì kan bá wọn gbé ta afẹ́ rí fọ́tò wọn. Ológun dúdú, báwa sọ fún wa pé gbogbo ọmọ Nàìjíríà, afẹ́ rí ọmọ Suebebe àtìyàwó ẹ̀ àtẹ̀bí rẹ̀ tí ń béèrè dúkìá. Afẹ́ rí wèrè mú ọ̀pọ̀lọpọ̀ yín. Sàmì pé ẹnìkan náà kéwì lánàá níjẹta, kí má padà níjẹta, ẹ mọ̀ rántí ọgbà àwọn ẹni Ọlọ́run lẹni náà kọ́ bọ̀ tó rò pé òun fẹ́ fàya iná dẹni ilẹ̀ sí látọ̀dún náà. Ẹ mọ̀ rántí o, ẹ rántí ẹni tó kéwì tó ní tẹ́tí ó ní tẹ́ bára àwọn àfáà tó ní ẹ̀sìn wọn àlùbáríkà, ó ní ẹ pé ó lè tó bá ní kí ló ń gbé ẹni kí ní ń tà láìfù tó ṣe ká inú ewu inú tí ò fi ṣèmí mọ́ o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè ìyá àlùbáríkà, ìyá mi dáadáa, àbúrò ní ṣe akójọ méjì mẹ́ta, láìfù tí ẹni náà ṣe ká nínú ewu inú kò ṣe ewì míì mọ́. Àwọn àfáà lọ ta sí ló bẹ́ẹ̀sì kíṣẹ́ẹ̀tì lé lórí. Mo gbàgbé tọ́pìkì kíṣẹ́ẹ̀tì náà. Ó ní tẹ́ ẹ bá ti ráwọn àfáà tí ẹni ẹ mú wá àlùbáríkà wá, ó ní ẹ pé ó lè. Ó ní tó bá ní kí ló ń gbé ẹni kí ní ń tà, ọdún náà ni wọ́n ti yọ fíìsì àlùbáríkà kúrò lára wọn. Ọlọ́ba ní foríjì ẹni náà. Àmọ́ kọ̀ǹdíṣàn tí ẹ lò gbèsè ayé kẹ́ tó kúrò láyé. Ológun dúdú dẹ́ẹ̀dẹ́ mẹ́ra wo òde togun-togun tó ń sọ̀hún, Ọlọ́run ló fẹ́ dojú ogun kọ. Òde tìjàtìjà tó ń sọ̀hún, Ọlọ́run ló fẹ́ fèsì o. Òde tọkọtọkọ àìwọ̀n lọ sí lóde, Ọlọ́run ló fẹ́ fèsì o. Tó o bá wà lè dọ́nà mú dojú kọ lọ́hùn. Ológun dúdú, tó o bá lè dọ́nà mú dojú kọ lọ́hùn. Táwọn kan bá tiẹ̀ wí yánmọ́yánmọ́ fún ọ, kí ló ti gbogbo yín tẹ́ ya ìkà báyìí ná? Kí ló tẹ́ ń da omi àlàáfíà Nàìjíríà láàmú ná? Kí ló tẹ́ fẹ́ da ilẹ̀ Yorùbá rú ná? Kí ló dé tẹ́ ń jẹ́ kẹ́rù ọba ẹni tí ń ṣoore ná? Kí ló tẹ́ ń dẹ́rù ọba ẹni tó fẹ́ máa ṣàánú ná? Yorùbá dẹ̀ ní igi súnmọ́ igi lọ́bẹ̀ fi ń yọ. Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ àwa ara wa náà ní ọ̀rẹ́. Ológun dúdú, wàláì látijọ́ tí mo ti máa ń gbọ́ kẹsẹ̀ sí ológun dúdú, mo rò pé orí ológun dúdú pé ni mi ìmọ̀ ìpọ́pọ́lọ́ rẹ̀ kú. Mi sọ́ọ̀rì láti sọ. Tí wọ́n bá tiẹ̀ pè ọ́ sọ nǹkankan fún ọ, ọ lè wá Gbàlá Gabriel kẹ̀. Wọn náà rò pé fẹ́ fi bàbá sọ bèbè sẹ́ǹdì ayéfẹ́ ìmọ̀. Wàláì tàlẹ́ àbùkù àtẹ̀tẹ̀ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Wàláì àbùkù àti ẹ̀tẹ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ kẹ́tẹ́kẹ́tẹ́ mi ìdẹ̀rí ọba wí, ẹ̀mẹ́yẹ ọba aládé ló ti sẹ́lọ̀ látara wọn, ẹ̀mẹ́yẹ àwọn èèyàn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ ló ti jẹ májèlé látara wọn. Ológun dúdú dé, ológun dúdú kọ́, ológun funfun ni.
Wọ́n ti pè yín lẹ́jọ́. Ẹ wá fún wa lálàyé ẹ̀kúnrẹ́rẹ́. Ilé tá a dáwó rẹ̀ níjọ́hun, ìtọrẹ àánú táwọn èèyàn ṣe fún Suebebe.
Alẹ́ lolówó rẹ̀ ń bẹ̀.
Wọ́n láwọn olè kan jí mi lórí kọ. Àwọn karambání kan jíṣẹ́ mi tà.
Kì í sáwọn oníṣẹ́ tí ń jí tà, sáwọn orin rádà òsì tó ń kọ́ iná ní ń jí kọ. Èràgbére ní yóò olóhùn abóńlẹ́jọ pọ́n. Òun náà ń pa ó pákéjì ara ẹ̀, wọ́n ń jírin rẹ̀ kọ, wọ́n ń jíṣẹ́ rẹ̀ tà. Ìwọ gún sẹ́gẹ̀, èló ló ti panu sẹ́tọ̀ ń tà? Ìwọ gẹ́gùn sẹ́, èló ló ti pa? Èló ló ti panu sẹ́ rẹ̀ tó wọ́n ń jí ẹlẹ́rìí kọ́? Sìgìdì ṣe tó fẹ́ tán ní kó gbé lọ sódò fẹ́ lọ wẹ̀. Orí wo ló sórí ládàá òsì tó ń kọ́ iná rè? Sórí tó fi ń fọ ọgbọ́n lọ́ọ̀yà tó ń rọ́ọ̀lù tó? Ah, la ilaha illallah. Ẹ máa gbọ́ ọ̀ràn ẹ̀ràn, ẹ máa gbọ́.
Láṣẹ ní ẹ mọ́ subscribe sórí Ológun Dúdú lórí channel mi.
Dey play.
Kì í ṣe tológun dúdú ọba akọrin. Ológun Dúdú ọba akọrin YouTube channel ní ẹ ti subscribe sórí iṣẹ́ mi. Ẹ like ẹ, ẹ share. Ẹ̀yin tológun dúdú, ẹ subscribe. Àgbàlá Gabriel, oore lẹ ṣe níjọ́hun, akẹ̀dẹ̀dúpẹ́ oore. Ọlá bàtà ní mọ́dò sàn, ọlá bàbá ní mọ́mọ́ yan.
Nígbà tí wọ́n mọ̀ ìpín oore ló ṣe, ọlá bàtà ní mọ́dò sàn, ọlá bàbá ní mọ́mọ́ yẹn. Ológun dúdú, ọjọ́ orí rẹ ti sún wájú díẹ̀ kọjá kọ́ ọmọ lọ́pọlọ. Nígbà tó ọmọ ìpín oore ní Àgbàlá Gabriel ṣe, táwọn kan bá tiẹ̀ ń wúwo wòrowòro, táwọn kan bá ń rojọ́ ọ̀kà fún ọ, sọ yẹ kí wọn náà dájọ́ ọ̀kà. Táwọn kan bá tiẹ̀ sọ nǹkan kan fún ọ, tí a bá sọ nǹkan kan fún ìwọ ológun dúdú, kí ló tọ̀ gbìyànjú àti lọ rí Àgbàlá Gabriel nígbà tí o ti sí social media sáàsì láyé ni? Sórí eléyìí tó ń kọ yìí, ọkẹ́ ọ̀rọ̀ yìí pé ayé ọ̀rọ̀ pọ̀ ọmọ orin kọ. Gbogbo ẹni bọ́dí ti mọ̀ pé wọ́n ológun dúdú, orin ọ̀tẹ̀ lọ́ọ́ kọ, orin àbòsí, orin túbi túran lọ́ọ́ kọ. Wo èèyàn mélòó ní gbọ́ kẹsẹ̀ tiẹ̀? Ta ní ń gbọ́? Àfẹ́tọ́ náà bá fẹ́ bọjọ́ làwọn jẹ́ sọ́ńtọ̀ nǹkan sẹ́lẹ̀ yìí lèèyàn fẹ́ gbọ́, sẹ́lẹ̀ náà wà lọ sí YouTube. Ẹ́ asiri ilà nọ́ọ̀sì tẹ̀sítábìdì kúlù báwọn fatọ́lọ́mọ sábàdàn lè sàn ní sàn. Ẹ máa gbọ́.
Bí ò bá sàgbàlá Gabriel, Suebebe ò lè kọ́lé láyé, ṣùgbọ́n níbo nílé ọ̀hún wà? Èmi Kúnlé Ológun Dúdú mo ti sìpẹ̀. Oníkálukú gbogbo ọmọ àtẹ̀bí Suebebe. Gbóhun tó gba sùúrù lọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí.
Tó bá gba sùúrù, tó sọ pé gba sùúrù, wóróworó àti ẹ̀ràn tó ń ṣe ìta lọ́rọ̀ sọmọ tí ìyá ló ń kọ̀ lọ́mọ torí pé ó débi òkú bàbá ẹ̀ sóun ló ní ọlọ́bọ̀n bẹ̀rẹ̀ dúkìá, àbíyàwó tó láwọn ọmọ àwọn ò gbọ́dọ̀ débi òkú bàbá wọn, ṣé lọ́rọ̀ pé ó bẹ̀rẹ̀ dúkìá? Ológun dúdú, ẹ má bàyé jẹ́. Oníkálukú ẹjẹ́ rántí apá sùnjọ́ kan. Ọ̀rọ̀ yàrá wọn ìsọ̀ ń ta, ọ̀rọ̀ táwọn ìsọ̀ yàrá, ọ̀rọ̀ ọkọ̀rọ̀ wọn ìsọ̀ gbangba. Kí ló tẹ̀ ẹ̀yà ọlọ̀tẹ̀ báyìí? Kìnìún Ọlọ́run l'Àgbàlá Gabriel, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Mo ń sọ fún yín pé bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, wàláhì tàláhì súnmọ́bì láìlẹ̀ ní láìláì láwà, mi ì fojú mi ká Àgbàlá Gabriel báyìí rí, àmọ́ àgbèsè rẹ̀ nú ayé ọmọ Ádámọ̀ mò ń rí káàkiri ayé tí ó dẹ̀ béèrè lọ́wọ́ ẹnìkankan gbọ́dọ̀ wá di Kìrìsìtẹ́nì. Àìmọye àwọn tágbàlá Gabriel ń ṣàánú tí wọ́n ń pè mí, tí wọ́n kú ònú ṣọ́ọ̀ṣì ẹ̀, tí wọ́n lọ kírun, tí wọ́n kú nínú, tí ó tún darí dé, tí ó sọ fún apẹ́sẹ́ àti kírun tánu kọfọrọ ẹ̀ ṣiṣẹ́. Ẹni Ọlọ́run bá rùn sí ní ṣàánú fún. Ẹni Ọlọ́run bá rìn sí ní ṣàánú fún. Ìwọ ológun dúdú tẹ̀ bá aṣaláàbọ̀ làákàyè ọlọ́pọlọ kíkú, Ọlọ́run sì pẹ̀ fáwọn ẹbí tó ọba sì pẹ̀ fún wọn. Ilé tágbàlá Gabriel kọ́ fún Suebebe sáwọn ọmọ rẹ̀, ọmọ bí ọ wà ní kẹlọ gbé. Ṣé wọ́n débi ilé wọn ni ọmọ débẹ̀ ni? Ilé tó kọ́ fún ẹ, ṣé wọn ò rí ní? Ṣọ́ ti kọ́ lẹ́yìn tán kó tó kú kọ́kọ́rọ́ lé Suebebe lọ́wọ́ ni? Nígbà tí ń kọ́ lọ́wọ́ káàtì ẹ̀ para Suebebe ọ̀yà, ṣe báwọn ẹbí rẹ̀ ń gbọ́, àwọn ọmọ rẹ̀ ń gbọ́, àwọn ìyàwó rẹ̀ rí, kí ló tí wọn kọ̀ pé páwọn ọ̀fẹ́ síbẹ̀ yẹn? Ọwọ́ á rí bó ṣe rí ìwọ ológun dúdú tó ń parọ́ wèrè páwọn kan ń pè ọ́, aláwọn tí wọ́n ń pè ọ́, àwọn afẹ́ gbọ́ ohun wọn lọ́nláì. Ọmọ rẹ̀ tí ń béèrè dúkìá fẹ́ gbóhùn rẹ̀ lọ́nláì. Ìyàwó tí ń béèrè afẹ́ gbóhùn rẹ̀. Ẹbí tí ń béèrè dúkìá sóbì afẹ́ gbóhùn rẹ̀. Tó fi lè bá wọn ṣe mítìn, ẹja lọ́rọ́ Àgbàlá Gabriel.
Ìwọ Àgbàlá Gabriel, ilé Suebebe yìí o ti kọ́ fún nítorí tọ́lú àti tànẹ́bì, ọ̀dẹ̀ ti bùn. Kẹ́ ẹ wá sọ kí ni tẹ́ ẹ fẹ́ lórí ẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ ta nǹkan yín, kẹ́ ẹ ta. Ṣé dandan ni ká yọ ọ̀sẹ̀ ẹ̀gbọ́n ni? Ntẹ́ ẹ bá fẹ́ fi ṣe, ntẹ́ ẹ bá fẹ́ lórí ẹ̀, kẹ́ ẹ ṣe méjì pẹ̀lú Gabriel, Àgbàlá Gabriel. Gabriel Amusan ó ṣe yẹn, ọwọ́ abọ́dé wúwo tó wò tó òun wíwòrò wòrò. Àfààní látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀ọ́lì yìí wọ́n ní kúlì káwọn mi náà kọ̀ tún wà kùdárù. Àfàgbà ní ẹ má jẹ́ ọjọ́ yín lójú. Tẹ́ ẹ bá rí àwọn kan tí ń bínú sí Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run làgbàlá Gabriel, ọ̀rọ̀ ẹ̀sìn kọ́lé lẹ́yìn o. Ọgbọ́ iṣẹ́ Ọlọ́run làgbàlá Gabriel. Àfàwọn ní látàjà bá ní kùdárì náà kọ́tà sọ̀ọ́lì yìí, gbogbo àwọn tẹ́ ẹ bá ti rí tí wọ́n ń bínú sí Ọlọ́run, ẹ má jọrọ̀ wọn ọjọ́ yín lójú. Wọ́n ní kúlì káwọn mi náà kọ̀ tún wà kùdàrú. Kò sẹ́ni tí ó tóbi tá à ní dá àwọn kan tí wọ́n tara rẹ̀ ṣàgbákò tí wọ́n mọ̀ fìtìmáìsì ẹ̀. Mo ṣe láìfù kan, mo ní gbogbo iye ẹ̀yin tẹ́ ẹ bá ní Àgbàlá Gabriel lára, mo lọ́lọ́run ní í lára. Àwọn mi rò pé mò ń ṣépè ní. Mo ní gbogbo iye ẹ̀yin tẹ́ ẹ bá ní Àgbàlá Gabriel lára, mo lọ́lọ́run ní í lára, ṣépè ní. Nígbà tẹ́mi ò sínú ẹ ti ní lára, tí wọn náà bá ti sínú ẹ ti ní lára, ó lè rò pa ń ṣépè. Ológun dúdú lọ́jọ́ kólẹ̀ ọ̀rọ̀ rọ̀ mú wá lọ́jọ́ kó ọ̀rọ̀ yánmọ́yánmá, ọ̀rọ̀ jágbájágbá, ọ̀rọ̀ ọlọ́pọlọ dúdú. Ogun dúdú rẹ̀ náà sótútù mọ́ ọpọlọ ẹ dúdú ni. Tí wọ́n bá tiẹ̀ sọ̀rọ̀ kan fún ọ, wáì kí ni ìwádìí tó ti ṣe kó tó bọ́ sọ̀ láì? Nàìjíríà mọ̀ lágbára o. Kí làtúnṣe tó ti ṣe lábẹ́ aṣọ? Ṣé o ti lọ rẹ́gbẹ̀rẹ́ Gabriel? Sàkáǹtì ẹ lówó wọlé sí tó fi sọ pé gba 21 million àbí kí ni kí ló pònú àgbáyà rẹ pè ná?
Ìjà kọ́. Àgbàlá Gabriel, ẹ pẹ̀lẹ́ o, ẹ ṣeun ọjọ́.
Sọ ọkọ sẹ́ni.
Báwo níṣẹ́? Ṣé gbogbo ẹ̀ ń tò? Ṣéṣẹ́ yín ń lọ? Ṣéṣẹ́ yín tẹ̀síwájú? Adúpẹ́ àánú oore ṣíṣe kì í pààyàn.
Ẹ jẹ́ máa bá mi láìkí sọ ẹ máa sí ààrẹ.
Adéwùmí, Dayọ̀ Adéwùmí tá a mọ̀ sí Suebebe. Àwọn èèyàn kan ló lé ní mílíọ̀nù 21.
Ẹ rí àwọn èèyàn kan ló lé 21 million sákàǹtì rẹ lọ́láǹdì sí.
Iye
Ṣé gbogbo wa iná orí ńgbà tí ẹ ń gbowó fún ni? Ológun dúdú, ológun dúdú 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 dúdú. Kò yẹ kéèyàn máa kọ́ máa jí ọkọ̀ báyìí, kó wá tún máa hùwà dúdú, kó máa tún lo ìṣe dúdú. Ṣé dandan ni kó kọ Abú ọmọ ìròyìn ni? Ṣé dandan ni ni? Ọlọ́run kan sọ pé owó tágbàlá Gabriel tó gbà bàbá Suebebe ó tó 21 million. Ẹ ronú, ẹ mọ iye hospital tágbàlá Gabriel gbé bàbá yìí lọ ni. Sókùtà ní nọ́mbẹ̀ ni. Ẹ̀yin èyí ẹ̀ ṣe àfiṣẹ́ẹ̀tì báyìí náà. Tí ẹ bá lóye ṣe ni bí yóò fi tọmọ jẹ. Àgbàlá Gabriel ó ní iye ọ̀sẹ̀, ó ní iye oṣù tí fi ń gbé bàbá Suebebe káàkiri, tí bàbá yìí dẹ́ appreciate. Ọmọ ìjẹbẹ̀rí lológun dúdú yìí o. Èmi ọmọ yìí pé ìyà tí ń jí ọ̀gbẹ́ni pọ̀ tó báyìí o. Èlò ní wá fún ọ tó fi wá bẹ́ẹ̀ tàbí òkété elébè kan báyìí? Ṣé for 200,000 ọba ọgbà tó 1 million tó fi bẹ́ẹ̀ tàbí òkété elébè kan tó wí wótó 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 wótó? Kí ló ti bẹ̀rù Ọlọ́run? Ìbẹ̀rù Ọlọ́run ṣe sákò lórí ilẹ̀ báyìí. Adẹ̀ ní Nàìjíríà dá, ṣé Nàìjíríà lè dá báyìí? Mr. Ọlálérè Ọláwọyìn, ṣé Nàìjíríà lè dá báyìí? Ẹni tó sọ̀rọ̀ lẹ́ fi jígún lójú yìí. Ah, tí gbogbo ayé rí bí arákùnrin ṣe ń gbé bàbá Suebebe káàkiri gbogbo hospital.
Lórí wheelchair pẹ̀lú ìtọ́jú tí ì ṣe pọ́ jẹ́ bàbá ẹ̀, kì í ṣe yẹ, kì í ṣe bí ẹ̀, látara àánú. Àgbàlá Gabriel, Olódùmarè alágbára tọrọ oníṣẹ́, mo nígbàgbọ́ pé bọ́tà ti wù kọ́ pọ̀ tó, gbogbo wọn pátá ni wọ́n lulẹ̀. Bí ọlọ̀tẹ̀ abínú ẹni ṣe wù kọ́ pọ̀ tó, gbogbo wọn pátá ni wọ́n lulẹ̀ lórí rẹ̀. Àgbàlá Gabriel, kúlàmọ́ ọkọ̀dù náírà lil àdìbì àti fún àwùláwù. Kùlámà ọkọ̀dù náírà lil àdìbì àti fún àwùláwù. Kùlámà ọkọ̀dù náírà lil àdìbì àti fún àwùláwù. Ya Rabbi ṣàtìtì wàbá dìdì sámúlà ń bá dàda. Ya Rabbi ṣàtìtì wàbá dìdì sámúlà ń bá dàda. Ya Rabbi ṣàtìtì wàbá dìdì sámúlà ń bá dàda. Àgbàlá Gabriel, Gabriel Amusan, bọ́tà bá pé igba lọ́nà ẹgbà uncountable. Ọba tó fi ànábì Muhammad sallallahu alaihi wa sallam tó fi borí ọ̀tá rẹ̀, Àgbàlá Gabriel, Ọlọ́run fi ọ́ borí gbogbo ọ̀tá. Bọ́tà bá pé igba lọ́nà ẹgbà, ọba tó fi ànábì wa Ìsá tí í ṣe Jésù tó fi borí ọ̀tá rẹ̀, Àgbàlá Gabriel, Ọlọ́run fi ọ́ borí ọ̀tá ẹ̀. Èyí tó lógun dúdú náà gbé jáde yìí, ó fi bara ẹ̀ ló kọjá ni. Ológun dúdú, wàláhì, ọ̀fẹ́ fi faṣọ yìí rẹ̀ ya ni. Okú ẹ̀tẹ́ ló ń lọ torí pọ́nlọ́n ló fẹ́ dojú ìjà kọ. Iṣẹ́ tára kùnrin iṣẹ́ yìí, ìjọba kankan ló ń fún lówó. Òun gẹ́gẹ́ ló ní sípírìtì ara ẹ̀ tí fi ń tọrọ owó. Ó dẹ̀ ń gbé Suebebe káàkiri hospital. Ológun dúdú, oníṣẹ́ dúdú, òun wà dúdú, ọlọ́run ẹnu dúdú, ọlọ́pọlọ dúdú, aláṣọ dúdú, onírìn dúdú. Iṣẹ́ rẹ gẹ́ iṣẹ́ dúdú níṣẹ́ rẹ, ìwà rẹ ìwà dúdú ni. Olóhùn fún àwọn èèyàn sùúrù. Nígbà tó ń fún wọn sùúrù lórí kí ló ń fún wọn sùúrù lé lórí? Lórí 21 million. Ta ló ṣàkáǹtì 21 million fún ọ? Èló lówó rẹ ní 21 million tẹ́jọ́ ń gbé kiri? Ṣé o ti lọ rí Àgbàlá Gabriel? O ti ṣe mítí pẹ̀lú ẹ̀? Mo mọ̀ pé ọmọ Suebebe kankan ọ̀rọ̀ ń sẹ́. Ológun dúdú, ìyàwó Suebebe kankan ọ̀rọ̀ ń sẹ́. Online ní gbogbo wọn ti jẹ́ ká mọ ìyàwó làwọn kọ sí bàbá àwọn. Online ìyàwó ti jẹ́ àmọ́ ìyà tó ń kọ sọ́kọ òun, ó sì lè ránṣẹ́. Àwọn ọmọ rẹ̀ bọ́ta, wọn ò fi kankan bọ. Ìyàwó ẹ̀ bóde, kò fi kankan bọ. Àwọn ẹbí gẹ́ bóde. Suebebe gẹ́ sọ̀rọ̀ ayé ara ẹ̀ kò tó kú. Ta ló ránṣẹ́ ológun dúdú? Àtẹnujẹ ló máa pẹ́. Ó ti di ọlọ́pọlọ dúdú. Ológun dúdú ti di ọlọ́pọlọ dúdú. Kí ló dé tí bẹ̀rù Ọlọ́run sá kúrò lórílẹ̀ báyìí náà? Àwọn apara ni wá, àníyàn jẹ wá. Ọ̀rọ̀ àánú ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ àdúró tí ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rọ̀ sọ̀pọ́ọ̀tì ò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹnikẹ́ni tí wọ́n bá kápá láti ṣe ìrẹ̀ lọ́wọ́ fún o, òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀ o. Ní mo fi ní ànábì ní àwùkàmọ́ wà sákàfíìsì dàtì. Gbogbo ẹnikẹ́ni tó bá rí nígbà tára ní ọmọ ìyá rẹ̀ nu. Gbogbo ẹnikẹ́ni tó bá rí oúnjẹ tó dùn jù, oúnjẹ tó dùn jù lóúnjẹ tá a jẹ láàkó tẹ̀bí ń pa wá. Omi tó dáa jù lomi tá a mu láàkó tó gbẹ̀ngbẹ̀ wá. Gbogbo iye yìí tẹ̀ ń bóde yìí, ìwọ ológun dúdú yìí, tọpọlọ rẹ ti dúdú yìí. Nígbà tágbàlá Gabriel ń gbé Suebebe kiri, sóòrì ni èlò lówó ẹ. Èlò ológun dúdú, mọ sàlẹ́ǹjì ẹ.
Èló lówó rẹ ní owó tẹ tọ́jú Suebebe? Inú owó tí ẹ ná lọ́sibítù, èló lówó ẹ? Owó tí Suebebe fi jẹun, Ológun Dúdú, èló lówó ẹ? Owó ilé tí ẹ kọ́ fún Suebebe, èló lówó ẹ? Ológun Dúdú, ìkànnì ọ. Ológun Dúdú ti di ọlọ́pọlọ dúdú. Kí ló dé tá bẹ̀rù Ọlọ́run báyìí náà? Mo sọ ní ìjẹta àbíjẹ ní prógámù mi, mo ní ẹni rẹ, èèyàn gidi, ẹni tọ́lọ̀ ń láìkì jùlọ, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run. Inna akramakum inda Allahi atqakum. Torí ẹni tó bá bẹ̀rù Ọlọ́run yóò mọ ntọ́tọ́ àti ntí ọ̀tọ̀, ntí ọba nígbà kò ní fi lọ yẹn, ntí ò ní fẹ́ kó ṣe fún kò ní ṣe fún yẹn. Ntí ọba fẹ́ kí wọ́n ṣe fún kò ní ṣe fún yẹn. Ẹ máa wo tó Ológun Dúdú wí wo tó, ẹ máa bá mi sí àpọ́gàmù yìí.
Iye tó rí ó jẹ́, wọ́n sà ti kọ́lé fún bàbá nínú owó wọn. Èló lowó Suebebe kù nínú àkáǹtì?
Lọ bẹ̀rẹ̀ lọ́sípítù.
Gbogbo aráyé fẹ́ mọ iye tó kù lẹ̀.
Lọ sàárè Suebebe kọ́ lọ pé nọ́mbà rẹ̀.
Anumọ́ ò lénúlẹ̀. Àmọ́ bóyá ẹ ti yọ ìdá 10 kó tó kú.
Ìdá 15 lọ yọ.
Jẹ́ pé ẹ ti yọ owó iṣẹ́. Kò lẹ́sẹ̀, iṣẹ́ Olúwa ni. Gbogbo òṣìṣẹ́ náà ní béèrè ìdákọ́ńkọ́. Àwọn ẹbí fẹ́ mọye tó kù lẹ̀. Ohun èkejì tí wọ́n wá ní ká bá wọn béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel.
Ah, ayé mọ̀ lé o.
Ohun tí wọ́n tún ní àbíọ́ ni pé ilé Suebebe tí wọ́n fowó Suebebe kọ́ sínú Àgbàlá Gabriel, ṣé ti Gabriel ni àbí ti Suebebe?
Suebebe ló ní.
Jẹ́ ti Suebebe.
Ilé tí wọ́n kọ́ tágbàlá Gabriel gba owó táwọn èèyàn fún Àgbàlá Gabriel, Suebebe ló ní. Bàbá Suebebe òun ló nílé rẹ̀. Sọgbọ́, Ológun Dúdú, Suebebe òun ló nílé. Gbogbo ayé dàmọ̀ pé Suebebe ló nílé. Sí fámìlì tiẹ̀ ní Suebebe ni? Ẹgbẹ́ ẹ̀ ní àbí bàbá rẹ̀ àbábùrú ẹ̀? Suebebe ló nílé.
Wọ́n ní báwo ni ó ṣe padà wá jẹ́ tọmọ rẹ̀? Wọ́n ní iná fúnfẹ́ rúbojú ọ̀gẹ̀dẹ̀.
Sọmọ rẹ̀ débẹ̀, sáwọn ọmọ Suebebe débi ilé, ṣé lágbàlá Gabriel lé àwọn ni? Ológun Dúdú, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run arákùnrin. Sáwọn ẹbí rẹ̀ débi ilé tágbàlá Gabriel kọ́ fún un, ṣé lágbàlá Gabriel lé àwọn ni? Ságbàlá Gabriel lé wọn ni? Ìbẹ̀dẹ̀ ni wọ́n kì í sí òkú Suebebe sí. Ológun Dúdú, wàlẹ́ ọpọlọ rẹ ti dúdú o. Ah, o ta ló wá bá ọkùnrin, ta ló bọ ọkùnrin ló kọjá tó sọ lólógun dúdú o? Ìkàmà làwọn tí ń sọ bẹ́ẹ̀ o. Ṣe bíbí ilé ní ẹsìn Suebebe sí, sáwọn ọmọ rẹ̀ débẹ̀ àbáwọn ẹbí ẹ̀ débẹ̀? Ságbàlá Gabriel lé wọn ni? Toró ń béèrè foolish question. Àgbàlá Gabriel wà jáde sí ìmọ̀ jáde ẹ̀. Àgbàlá Gabriel, don't reply anybody, don't reply anybody, don't reply anybody. Ẹni ọba bẹ lọ́rọ̀ tó fẹ́ bí ọ ká lọ fún ọ níwèé court kún apẹjọ́. Ibi tí ẹ sì ilé yẹn tí ẹ sì yẹn sí òpònú tí ẹ bóde onísàgbàlá ló nílé àbí Suebebe. Ẹ máa gbọ́ wòrowòro tí ń wí o. Nígbà tí kọ̀rẹ́ nìkankan béèrè orin ẹ̀ mọ́, ọwọ́ àwọn ìpín kí ló ń fẹ́, àbùkù ló fi kàn àtẹ̀tẹ̀ àtẹ̀sìn èyí tó ṣe àbùkù ni. Ológun Dúdú, èyí tó pè rẹ ní kó tètè bóde kó o kó wòrowòro tó ń sọ yìí bí ẹni ó mu tí èrè ìkókó jẹ.
Fún ọmọ rẹ̀ rọ́pò. Ṣebí wọ́n ní bí aládìí ọ̀bá sí nílé, ọmọ rẹ̀ ní òjò kún ẹbu ẹbu ọ̀hún dà. Àgbàlá Gabriel, Àgbàlá Gébú o. Ọ̀rọ̀ sùnùkùn rèé. Báwo làwọn ọmọ Suebebe ṣe fẹ́ gbalé bàbá wọn? Báwo ni wọ́n ṣe fẹ́ gbélé bàbá wọn kúrò nínú ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel?
Lọ wá táyà fún un. Ológun Dúdú, lọ bá wá táyà. Ebi wọ́n ń gbé ilé nílùú èbó.
Wọ́n ń gbélé nílùú èbó náà. Ìwọ náà bá gbé. Àgbàlá Gabriel ó ti kọ́lé fún bàbá Suebebe, àwọn ọmọ ẹ̀ ni wọ́n dẹ̀ ní. Ìwọ ológun dúdú, ìwọ náà lọ bá gbé, ìwọ náà ṣèkán bẹ̀, lọ bá gbé, kó wá gbé lọ sí Òṣòdì àbí kó gbé lọ sí Èkó Òdùmọ̀tà. Òpònú pọ̀ra mẹ́lẹ̀ aláìmẹ̀tọ́ kan tí fanẹ́lẹ̀ kókó, tí fanẹ́lẹ̀ kókó. Ẹ kàn ń dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ̀ ń dá wàhálà lẹ̀ Nàìjíríà. Àwa níyà ń jí àwọn èèyàn, alára ní àwọn èèyàn. Ṣé gbogbo ìtẹ́ ń dẹ́wẹ̀gẹ́ sínú Ọlọ́run ó dùn? Alhaji Saheed Òṣùpá ọmọ orí ọlọ́mọ bá tiẹ̀ jẹ́. Ó ní bẹ́yẹn bá sí olóore, bó o bá lè appreciate, fojú olóore lẹ̀ mọ́ fi gígùn. Fojú olóore lẹ̀ mọ́ fi gígùn. Ẹ ní appreciate Àgbàlá Gabriel, ẹ dẹ̀ tún fi gígùn ojú olóore. Ìṣẹ̀dá bàbá àtìyẹ́ àtọba tọrọ ń sí òbí gbogbo yín léèrè. Ẹ máa gbọ́ wòròwòrò tí dìndìnrín wí.
Ẹ̀yin ọ̀dọ̀kùn ìlú, gbogbo ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rẹ o. Kí ni ṣíṣe? Ẹ là wá lóye.
Bẹ́ẹ̀rẹ̀ ṣiṣẹ́ ń gọ́gù ológun dúdú. Gọ́gù ni kò ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́. Lọ bẹ̀rẹ̀ ṣiṣẹ́ ní gọ́gù. Ọkọ̀ lọ sí Instagram kọ́ lọ bẹ̀rẹ̀ ṣiṣẹ́. Ẹ máa gbọ́ wòròwòrò.
Ẹ jẹ́ ká mọ bí tọ́rọ̀ yìí bọ̀ wá já sí. Ológun dúdú ti dé, gbogbo ọ̀rọ̀ kọ́ là á ṣe láláriwo. Ọ̀rọ̀ yìí ò ní dìjà rárá tá a bá mọ bí à ń rè.
Ó ti sọ dìjà, gbogbo ọ̀rọ̀ kọ́ lẹ́sẹ̀ láláriwo. Ńlọbọ́ stúdíò ló rán gbẹ̀gbẹ̀, ńlọbọ́ stúdíò ló ń fọ́n tí ò ní túmọ̀ kiri. Ó ti ṣe láláriwo. Ọlọ́run lọ́dẹ̀fẹ̀ bájà lọ fèsì ọlọ́nkọ́ lọ́bàjá. Ọlọ́run kan àti ní ta ló tó bá Ọlọ́run jà, ta ló tó bá Ọlọ́run jà? Ìwọ ta ni àti ta ni? Ìwọ ta ni àti ta ni pẹ̀lú ta níwájú ta ni? Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ló ń ṣẹ́gun. Jagunjagun ìgbà gbogbo ló ń ṣẹ́gun, ló ń ṣẹ́gun. Ìbà àwọn àgbààgbà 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 níbikíbi. Kọ̀sẹ́ tó tó bọ́ ló ń jà. Ológun dúdú ọ̀sẹ̀ tú ọ̀rọ̀ ọ̀gbọ́. Ọkùnrin ni wọ́n máa ń nàró fún ọ tán pátápátá. Ọ̀sẹ̀ tú ọ̀rọ̀. Ọ̀rọ̀ wo gan ló dàrú láàrin bàbá Suebebe àtàgbàlá Gabriel? Ṣé ilé Suebebe dàrú ni? Ṣé ilé rẹ̀ dàrú ni? Ẹ̀yin èèyàn, ẹjọ́ sí ìṣẹ̀lẹ̀ iná ṣe Suebebe sí ni. Ẹjọ́ mo fẹ́ ká fún mi lẹ́sì. Suebebe tá à ń sọ, ibo ni wọ́n sin sí? Ẹjọ́ yìí tẹ́ bá mọ ìbéèrè yẹn fún mi lẹ́sì. Níbo ni wọ́n sin bàbá Suebebe sí? Ibo ni wọ́n sin bàbá Suebebe sí? Ẹjọ́ mo retí reply ní comment section. Ṣèbí lẹ́yìn ilé tágbàlá kọ́fún náà ni wọ́n sin sí láti yọ ọdún títí ń ṣe tíátà, títí ń ṣe sinimá, tí ń ṣe ní orí ìtàgé, kò ní tọ́ka sí kankan. Ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó lọ́wọ́ fi fà ní Àgbàlá Gabriel lọ tẹ̀ kọ́lé fún un.
Ológun dúdú ọkọ̀ sọ́jà ọkọ̀ òṣèlú. Mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo ti gbẹ́jọ́ wọn wá sí kóòtù gbogbo ìlú. Gbogbo ọlọ́gbọ́n, gbogbo olóye.
Jọ́kejì ọjà òfo.
Ọ̀rọ̀ ilé, ọ̀rọ̀ owó oṣù èbèbè tó kù sọ́wọ́ Àgbàlá Gabriel.
Owó wo ló kù sọ́wọ́ ẹ̀? Ẹlẹ́sìn méje tí ò ṣe pín mẹ́ta. Ológun dúdú, ẹlẹ́sìn méje ní ọ tí ò ṣe pín mẹ́ta. Ibi ilé tí Àgbàlá Gabriel kọ́, ẹ̀rù ara ayé bà mí, ayé tótó. Ẹ̀rù ara ayé bà mí, ayé tótó. Ayé tí ń sọ gbádọ̀gún ibùnú àdámọ̀. Ẹ̀rù ara ayé bà mí, ayé tótó. Èèyàn kọ́lé fún yàn, ó dẹ̀ kú láyé, wọ́n sì sin síbi ilé ọ̀hún. Ológun dúdú, ó ṣe wádìí ọ̀rọ̀ kó tó bọ́ ta. Ológun dúdú, ó sì wádìí ọ̀rọ̀ kó tó bẹ̀rẹ̀ wóróworó. Àfìgbà tó padà lulẹ̀ tó bá rẹ̀ ló kọjá.
Dúdú, wọ́n kọ́ ilé bùyàn, kádàrá ọlọ́dẹ kò láyé ẹ̀ tọ́jẹ́ pé wọ́n kú, èmi náà kú, gbogbo alákùnjọ́ kan. Wọ́n dẹ̀ sí sínú ilé yẹn. Ọwọ́ tó ń béèrè pé ságbàlá Gabriel ló nílé àbí bàbá Suebebe? Ah! Ológun dúdú, ìwọ àti ta lẹ́jọ́ rò ó, ta lọ́gbọ̀n lámọ̀ràn wótòwótò, kò sóríire kẹ̀kẹ́ tó lè ṣe bí láìpẹ́ tó ṣe yìí. Sọ pé ọ̀sẹ̀ máa useless àwọn ọba náà, kí ló máa ń kàn bọ̀? Àbùkù náà ni. Abibisọ́lọ́rẹ́ ni wọ́n abẹ́ wà ní nǹkan bàbá Suebebe yìí ẹ gbogbo orú wa yìí agbẹjúbà bàbá yìí lórí tíátà ni, kò sí tọ́ka sí kankan nú ayé bàbá yìí. Ìtọ́ka sí kankan sínú ayé bàbá yìí. Bàbá yìí gẹ́gẹ́ sọ lẹ́nu ara ẹ̀ pé ó ń jẹ ayé bí iṣu ni, ó ń jẹ ayé jẹkújẹ. Ọjọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó, oṣù mélòó, Àgbàlá Gabriel ń gbé arákùnrin kiri fún ìtọ́jú àlàáfíà. Èyí ológun dúdú ọlọ́pọlọ dúdú yìí kò béèrè pé kó kí pé ẹ kú ìtọ́jú, ò béèrè owó tí ẹ ná kù, béèrè ńgọ́gù ṣé bá káńtì ẹ náà ní ẹ sanwó sí fi plus àti minus yọ. Ṣebí tí wọ́n bá rán ní sẹ́rú àfitọ́mọ jẹ́ mi rò pé wọ́n kékeré ń ṣàǹfààní fún yàn rárá, torí ẹni tó náà bá máa ń ṣàánú àwọn èèyàn, tí ẹni téèyàn ṣàánú bá fi bí sú ẹ tó ṣe láàánú, ó gbọ́dọ̀ ká ẹ lára, torí wàá wò pé sí wọn náà lè gbàdúrà ẹ. Ọlọ́run kádà pé wọ́n kọ́lé bùyàn, ó dẹ̀ kú wọn sí síbẹ̀ látara àbòsí. Òun béèrè yìí pé ta ló nílé. Ológun dúdú, ìwọ ló ń dẹ́ra rẹ, ìwọ ló ń túra rẹ, ìwọ náà ọyẹ bẹ́ẹ̀ bá ń kọrin tí ọba dùn sí òní fetí ẹ̀ gbọ́ ni. Mr. Ológun dúdú, Mr. Ológun dúdú dúdúdúdúdú, bẹ́ẹ̀ bá ń kọrin tí ó dùn, ó yọ ọfọ pẹ̀lú orí ẹ̀, ó yọ fetí ẹ̀ gbọ́. Bẹ́ẹ̀ bá ní ordinary ilẹ̀ gẹ tí wọ́n bá sìnkú ẹ̀ síbẹ̀, ó lẹ́gùn ọ̀gbọ́dọ̀ tó máa bẹ̀rẹ̀ pé ta ló nílẹ̀ yìí, lẹ́yìn kan pé ẹ tó tí ẹ sì sórí ilẹ̀ ló nílẹ̀. Kò ní làákàyè rárá. Ó ní ìjàmbá ní, ìkà ní, ìjẹkújẹ ní. Ó ti já dodo ní òjì, ó lè sọ dodo. Ewì wo gẹ lọ́lọ́gùn dúdú pé tẹ́lẹ̀ náà tí ìsìnkpẹ́rọ ni máa pa yìí máa báyìí ló kọjá tẹ́lẹ̀ náà ni. Gbogbo àwọn lọ́balọ́ba ara àwọn tí wọ́n máa ń yájú sórí adẹ́rẹ́ kò lè jọ́rọ̀ rẹ̀ ojú ẹ̀mí lójú. Àmọ́ ọgbọ́n Ọlọ́run lélẹ́yìí tó ń ronú pọ̀ fẹ́ fàyà yìí, ológun dúdú, tètè padà wà láìtẹ̀lé àbùkù ní bẹ́ẹ̀. Èyí tó rò pọ̀ fẹ́ kẹsẹ̀ bọ̀ yìí, ó lè load, kò lè pẹ́ rẹ, kò lè pẹ́ rẹ. Ilé tí wọ́n kọ́ fún yẹn tó ń tọ̀ ń dẹ̀kú tí wọ́n sin síbẹ̀, ọwọ́ ta ló ti wọ́n ń bẹ̀rẹ̀ pé ta ló nílé? Lọ sí bẹ́ẹ̀rì sún èbèbè ọkọ̀ gbẹ́ ilẹ̀. Ológun dúdú, lọ gbé sàárè sẹ́gbẹ̀ẹ́ sún èbèbè, kọ́ lọ bá nu sàárè kó bí léèrè tó fẹ́ bí mu. Lọ bí bàbá sún èbèbè léèrè pé ta ló nílé. Sọgbọ́ ológun dúdú, Àgbàlá Gabriel kọ́ ní ọ̀dọ̀ lóhùn, bàbá sún èbèbè gẹ́ ni ọlọ́ọ̀bí kọ́ dẹ́ lóhùn. Sún èbèbè gẹ́ ni kọ́ lọ bí léèrè. Ológun dúdú o, ológun dúdú, gbogbo béèrè tó fẹ́ bí Àgbàlá Gabriel, try to call bàbá Suebebe in Bẹ̀rẹ̀ ask him. Ẹ máa gbọ́ wóróworó.
Ni wọ́n ní kí wọ́n wá lọ sàká. Ẹ̀yin ọmọ Nàìjíríà nílé lóko. Ọmọ Nàìjíríà títí tó fi délùú òyìnbó, ọ̀rọ̀ ìjà kọ́ o. Ẹ mọye.
Suebebe lórí àìlera ara rẹ̀.
Alẹ́ ló lówó tiẹ̀ ń bẹ̀. Nígbà ní ọmọ yẹn dá, èlò lówó tiẹ̀ ń bẹ̀? Èlò lówó rẹ, ológun dúdú? Àìlera Suebebe tí ẹ dáwọ́ fún, èlò ní wọ́n dá? Èlò lówó rẹ ń bẹ̀? Èlò alámìtọ́kàn ti faná lé kókó.
Àgbàlá Gabriel ó ṣe bẹbẹ fún Suebebe kan lọ́jọ́ tó dé. Wọ́n ní mo ṣoore kò gbè mí, ó ti lọ́wọ́ kan ààyè nínú ni.
Ẹ̀yin aláwọ̀ dúdú, bẹ́ẹ̀ ṣe é ṣe nu, ó kéré nínú ẹni tó ṣe dáadáa fún ìta ìfi bí sú. Bọ́jọ́ mọ ìyá yín gẹ́gẹ́ fi bí sú, bọ́jọ́ mọ bàbá yín fi bí sú. Ẹ̀yin yí ọ̀rẹ́ tẹ́ ti fẹ́ nu bá tiẹ̀ jẹ́. Kò sẹ́ni kankan tí ń sọ̀rọ̀ tí ò ní gbé rádaràdà tẹ́ ń wí òsínú pé orí ògbé Àgbàlá Gabriel, orí gbèlè fi rí kòwó, ẹ fẹ́ kòwó ni Ọlọ́run sì nígbà fún yín.
Wọ́n nírìn àjò tí gbé ní tí ò lábùkù. Mi ò rò pé Suebebe ṣèwé fàgbàlá Gabriel kó tó kú o. Pé tóun bá ti kú, kílé ó di ti ṣọ́ọ̀ṣì kó di tàgbàlá Gabriel. Bábá ti ṣèwé fún yín, ẹ sọ lórí atẹ́gùn kí gbogbo ayé ó gbọ́. Mo mọ tá a lè ṣe, ṣùgbọ́n mo fẹ́ káwọn ọmọ Nàìjíríà dá sí tó wà ńlẹ̀, bóyá wọ́n lè sọ tá a lè ṣe. Ìmọ̀ràn tẹ́ ẹ bá fún wa, wọ́n ṣàlàyé ẹ̀ nínú apá kejì orin Suebebe tí ń bọ̀. Wọ́n láwọn olè kan ń dí mi lórin kọ.
Gbẹnu sọ́hún, orin wo ni wèrè nǹkan tí ń jí kọ? Orin wo lórin wóróworó sì ti ń kọ? Orin àbòsí, orin ọ̀tẹ̀, orin ìjàmbá, orin ìkà, orin abatẹnijẹ́ tó ń kọ tó ní ń jẹ́ olórin kọ. Orin wo lórin ọ̀hún? Orin wo lórin gidi tó ń kọ? Mi ì gbọ́ orin ẹ̀ gẹ́, mi ì gbọ́ orin ẹ̀ báwo? Níbi tó ní Saheed Òṣùpá wà, tí Pasuma wà, Tálàbí wà, tí Wàsíù Ẹ̀dẹ́ wà, Tátàwẹ́wẹ́ wà, ibi orin Ayélóyún wà, àmì náà òbí rere, àmì náà yé Èkó, Yangana, ibi tó ní Saoty Arẹwà wà, ibi tó ní ọmọ méjì wà, wíyí àgbà àpẹẹlẹ ànábì nìbàdàn, níbi tó ní gbogbo àwọn olóríire yẹn wà. Ta ló máa gbọ́ orin ẹ? Wọ́n ń jí orin ẹ kọ́. Orin wo ní ń jí kọ? Orin wo lórí ẹ tí ń jí kọ? Àgbàlá Gabriel gba èèyàn tí ń tọ́jú bàbá Suebebe nígbà tẹ̀bí kankan yọjú sí. Ah, ayé mà le o. Gbogbo ẹ̀ lẹ́nìbọ̀dì dẹ̀ rí. Ìwà pẹ́ wá sàkáǹtì ológun dúdú pé nọ́mbà bàbá Suebebe, ó kọ́ ọ lọ bá bàbá Suebebe, kọ́ ọ lọ bí léèrè ń tọ́ bá fẹ́ béèrè. Suebebe ni ó fún ọ lésì. Sọ́gbọ́n ológun dúdú, ìbéèrè tó ń béèrè lọ́wọ́ Àgbàlá Gabriel yẹn, bàbá Suebebe ló máa fún ẹ lésì, torí pé kà ní. Ẹ̀yin èèyàn, wọ́n tún ti dé o, wọ́n tún ti dé. Èmi mọ̀ yí pé Àgbàlá Gabriel, Ọlọ́run wọlé gbogbo àánú tó ń ṣe àlọ́rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn sẹ́ tó bá kú ìwọ̀n pé àánú tó ń ṣe tọmọdé tàgbà, ó ń ṣe mùsùlùmí, kìrìsìtẹ́nì, pẹ̀lú ògo tọ́lọ́hun, gbógun ti wù kó pọ̀ tó borí ogun. Ọ̀dẹ̀ ní fọmọ rẹ kí, ò ní fàyà rẹ kí. Àgbàlá Gabriel, ò ní fira rẹ kí, kọ́dọ̀ ò ní fọmọ ìjọ rẹ kí. Ọlá bọ́lọ̀ ṣe tónú ọlá rẹ̀, ọlá pé tó gbé dání àánú ni. Mo ní kò sẹ́ni kẹ̀kẹ́ tárákùnrin ìsàánú fún tó wá sọ fún pé mo bọ̀ ṣọ́ọ̀ṣì. Àwọn mùsùlùmí pọ̀ tí ń lọ́dọ̀ Àgbàlá Gabriel o, tí wọ́n dẹ̀ ń kírun wọn, wọ́n bá àánú lọ bẹ̀ ni, wọ́n bá ràn lọ́wọ́ lọ ni. Nígbà tí wọ́n rí lọ́dọ̀ mọ́mú ládùúgbò wọn, owó pọ̀ lọ́wọ́ mọ́mú, àwọn olówó tí ń bẹ ládùúgbò wọn rí tí mọ́mú rò. Èmi láwọn tí wọ́n pè mí, bàbá parí olódó, ọlọ́mọ bá tí wọ́n jẹ́ mi pé táwọn bá lọ pàdé Àgbàlá Gabriel, àwọn lápọ̀tẹ́ pẹ̀lú ẹ̀, ká pé àlejò bá pọ̀ lọ́dọ̀ rẹ̀, àwọn ọ̀dẹ̀ ní kó sọ pé àwọn fẹ́ lọ kírun, wọ́n dẹ̀ lọ kírun. Tẹ́ bá kírun dé, yóò tún pé ṣáà ti kírun tánu, kò criticize náà. Wọ́n tó ń pẹ́ kí ni wàhálà tẹ̀wé pẹ̀lú Àgbàlá Gabriel? Àlọ́rọ̀ ẹ̀sìn kan lélẹ́yìí, ọ̀rọ̀ ni. Èmi gẹ́gẹ́ ò lè gbarú tẹ̀ ń ṣe pẹ̀lú ẹ̀yìn. Bẹ́ẹ̀ bá dẹ́rú èèwọ̀ fún mi, màá lọ rẹ́ǹtì èpè èpè. Gbogbo àwọn arúgbó ayé ní bẹ́ẹ̀ gbé kẹ́bá bá ń rọ̀jò èpè fúrú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìran ajẹ́rẹ́ kan ìjẹ́rẹ́, ìran ọ̀pẹ kan ìdẹ́ ìgbín ìran láàánú. Máa ní ọmọ rọ̀jò èpè fún wọn. Èèyàn ṣe máa sọ̀rọ̀ tí ó dìbì. Ológun dúdú, ológun dúdú, ológun dúdú, olúfimọ́ part two tó ń sọ yẹn, ọba wà náà ń bẹ́ o. Part two tó ń sẹ́wọ̀n, ẹ̀tí àtàbùkù lọ́ máa bá yọ. Olúfimọ́ rẹ kọ́ yá ṣe wẹ́mú. Tó o bá ní ìbéèrè, tó o bá béèrè, tó o bá lè kọjá lọ lábẹ́ aṣọ, wọ́n sì yẹ sínú ilé, o tún béèrè pé ta ló nílé. Ṣe ọpọlọ ẹ ti dúdú ni? Wọ́n sì yẹ sínú ilé, o tún béèrè pé ta ló nílé. Wọ́n sì yẹ sínú ilé, o tún gbé ẹdìẹ ikú kádẹ́yìn ẹnu. Kí la tó fẹ́ kárákùnrin o ṣe? Sáwọn ọmọ rẹ̀ débi ilé sẹ́gbàlá Gabriel lé wọn ni? Sáwọn ẹbí ẹ̀ débi ilé só lé wọn ni? Ṣé wọ́n débi ilé bàbá Suebebe, àwọn ọmọ rẹ̀ àbáwọn ìyàwó ẹ̀, wọ́n ní tán fẹ́ fi ilé àwọn ṣe rẹ̀, Àgbàlá Gabriel kọ̀ fún wọn ni? Kí ló tẹ̀ bẹ̀rù Ọlọ́run báyìí? Látẹ́sílì mọ́nà ìsámá kúńtà mùkútẹ́dìrà fasuli mutarijú kìbáwìlà nẹ́dàmì tànàmù àìnẹ́ka wálé màsílùmù múntàbíù tẹ́dẹ̀ òní àlẹ́yìká wà ẹnu láì lámùtànàmì níkìrẹ́ ni wọ́n bí mi sí o. Bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀, bàbá tí wá pẹ́ pẹ̀lú wọn lónìlẹ̀ o. Níkìrẹ́ o, níkìrẹ́ ni wọ́n bí mi sí. Ológun dúdú lọ wá mi sọ, ó sọkúsọ ni ọ. Ètò ṣe yìí o load, you are useless man.